Àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè yìí wọ́n ń bínú gidigidi o. Bẹ́ẹ̀ làwọn kan wọ́n tún ń gbèrò pé sáwọn ò tún ní bẹ̀rẹ̀ ìwọ́de padà lórí ikú ọ̀dọ́mọkùnrin olórin tàkasúfèé tó jáde láyé lójijì ní inú oṣù kẹsàn-án ọdún tó kọjá ní ìyún Ìlérí Olúwa Lọ́ba, ẹni tó pè yẹn mọ̀ sí Mohbad tàbí Ìmọ́lẹ̀. Pẹ̀lú bí àṣírí ṣe tú o pé ilé ìwòsàn tí wọ́n ní wọ́n ti lọ ṣe àyẹ̀wò láti mọ irú ikú tó pa á ní orílẹ̀-èdè United States of America, bí wọ́n ṣe jáde ó tán pariwo síta pé kò sẹ́ni tó wá ṣàyẹ̀wò kankan lọ́dọ̀ àwọn o, àti pé àwọn kò tiẹ̀ rí òkú Mohbad rí láyé àwọn. Ẹ rántí pé lẹ́yìn tí Mohbad kú ni ọ̀rọ̀ awuyewuye bẹ̀rẹ̀ lórí irú ikú tó pa á, èyí tó jẹ́ káwọn ọlọ́pàá lọ wú òkú ẹ̀ jáde padà ní agbègbè Ìkòròdú ní ìpínlẹ̀ Èkó láti ṣàyẹ̀wò tí wọ́n ń pè ní autopsy láti mọ irú ikú tó pa ọ̀dọ́mọkùnrin náà. Ṣùgbọ́n nínú oṣù kẹrin ọdún yìí, ìyún ní nǹkan bí oṣù 7 tí wọ́n ti lọ ṣàyẹ̀wò náà, ìní èsì àyẹ̀wò máa jáde, tó sì jẹ́ pé wọ́n padà kéde wípé àyẹ̀wò náà kò lójútùú o. Bẹ́ẹ̀ ni èsì àyẹ̀wò kò ṣeé sọ nítorí pé àwọn tí wọ́n lọ ṣe àyẹ̀wò náà nílé ìwòsàn wọn, ìyẹn ilé ìwòsàn tó ń pè ní National Medical Service Laboratory tó wà ní ìlú Pennsylvania ní ìlú Amẹ́ríkà, wọ́n ní òkú náà ti jẹrà kan tó gbé wá, àwọn kò sì rí àyẹ̀wò náà ṣe. Kódà kọmíṣánná ọ̀rọ̀ ìròyìn lẹ́kọ̀ọ́ tó jẹ́ agbẹnusọ ìjọba Èkó, Ọ̀gbẹ́ni Gbẹ́ngàn Mọ́tòṣọ́, inú jẹ́ kó di mímọ̀ nínú oṣù kejì ọdún yìí pé ilé ìwòsàn National Medical Service Laboratories tó wà ní ìlú Pennsylvania ní ìlú Amẹ́ríkà ni wọ́n ti lọ ṣàyẹ̀wò òkú Mohbad. Ṣùgbọ́n nígbà tí iléeṣẹ́ ìwé ìròyìn Punch tí oníròyìn wọn kan tó kọ lẹ́tà sí ilé ìwòsàn tí wọ́n náà ti ṣe àyẹ̀wò òkú Mohbad tí ò lójútùú yìí, ìní àwọn yẹn máa fèsì nípasẹ̀ òṣìṣẹ́ iléeṣẹ́ náà kan tó jẹ́ Esther Dede tó fún iléeṣẹ́ ìwé ìròyìn Punch lésì pé irọ́ ni wọ́n pa o, wọn kò wá ṣàyẹ̀wò kankan lọ́dọ̀ àwọn. Kódà wọ́n láwọn ò mọ ẹni tó ń jẹ́ Mohbad, àwọn ò sì rí òkú ẹ̀rí lọ́dọ̀ àwọn. Gbàrà tí àṣírí ìtú ni ariwo ńlá mà sọ, tí àwọn èèyàn tí wọ́n ń bínú wípé àṣírí ti tú o, afẹ́fẹ́ ti fẹ́, wọ́n ti rí fùrọ̀ adìyẹ, tí wọ́n sì ń béèrè pé kí ni ìjọba Èkó ń parọ́ sí nígbà tí wọ́n mọ̀ pé wọ́n ṣàyẹ̀wò kankan sára òkú ọmọ náà, tí wọ́n á lọ dárúkọ ilé ìwòsàn ní òkè òkun pé bẹ́ẹ̀ làwọn ti ṣe é, ṣùgbọ́n táwọn yẹn ti ní kò sẹ́ni tí ó gbé òkú kankan wọ́dọ̀ àwọn báyìí àti pé àyẹ̀wò kankan kò dé ọ̀dọ̀ àwọn. Ṣùgbọ́n nígbà tó ń sọ̀rọ̀ nígbà táwọn ìwé ìròyìn Punch tán pé padà ìpè bàbá excuse sir, ọ̀rọ̀ tẹ́ mà sọ wípé ilé ìwòsàn National Medical Service Laboratory tó wà lágbègbè Pennsylvania ní ìlú Amẹ́ríkà lẹ ti ṣàyẹ̀wò tó sọ pé àwọn ò mọ irú ikú tó pa Mohbad. Kí ló dé o? Àwọn ilé ìwòsàn náà ti bá wa sọ̀rọ̀ o, wọ́n ní irọ́ ni o, ẹ gbé òkú kankan wá sọ́dọ̀ àwọn láti ṣàyẹ̀wò. Kí lẹ fẹ́ sọ sí i? Ìjọba Èkó nípasẹ̀ Gbẹ́ngàn Mọ́tòṣọ́ tó fèsì o, ó ní nǹkan tí wọ́n sọ fóun, ìyẹn àwọn ẹ̀ka tó ń ṣàyẹ̀wò ní ìpínlẹ̀ Èkó, ìyẹn Forensic and DNA Department, ó ní nǹkan sọ fóun nìyẹn o, ìpè ilé ìwòsàn National Medical Service Laboratory iná gbókùú Mohbad lọ fún àyẹ̀wò. Ó ní lóòótọ́ wọn nílé ìwòsàn bíi mẹ́ta làwọn ti fẹ́ ṣàyẹ̀wò náà, ṣùgbọ́n nígbà tó lóun béèrè pé ìwo gan-an ní pàtó náà ti fẹ́ ṣe é, ó ní ní National Medical Service Laboratory tó wà lágbègbè Pennsylvania ní ìlú Amẹ́ríkà ìní wọ́n ti lọ ṣe é, tó sì ní àjẹpọ̀n àtún lọ béèrè padà bóyá wọ́n ṣàṣìṣe láti sọ orúkọ ilé ìwòsàn náà ni. Ṣá o, lẹ́yìn tíjọba ìpínlẹ̀ Èkó tó ti sọ̀rọ̀ yìí, àwọn ọ̀dọ́ kan ti ń sọ pé kò sígbà táwọn ò tún ní bẹ̀rẹ̀ ìwọ́de padà o, nítorí bí ẹni pé wọ́n fẹ́ dọwọ́ ìdájọ́ òdodo bolẹ̀ ìní ọ̀rọ̀ náà rí pẹ̀lú àṣírí ńlá tó tún jáde yìí.